Àríṣekọ́lá àtìgbà ló ti ń lówó bọ̀.
Àríṣekọ́lá olówó ni Ọlọ́run kẹ́ bàbá.
Jimá ráìsì àpò kan 5,000 lé lórí.
Ẹnì kọ̀ọ̀kan ìjọ wọn àwọn àlàsáàbí jọ Kírísímàsì, ẹran kan àti 5,000, ta ló lè ṣerú ẹ̀? Sájímọ̀bí lè ṣe kó sí. Wọ́n ní níjọba gidi.
Ṣáájímọ̀ bí olówó lọ́wọ́ ni.
Ìjọba gidi.
Só láwọn ni.
Èbó 56 Ajímọ̀bí ń control nígbà tí Àríṣekọ́lá wà, èbó 100 l'Àríṣekọ́lá ń control.
Adédùbú Ajímọ̀bí.
Adédùbú wèrè wo ni wọ́n dákọ̀ àbọ̀ òrí Adédùbú.
Wá wá wá, ṣé owó ta ni wọ́n jẹ́ tiẹ̀? Owó ta ni wọ́n jẹ́?
Àwọn jọ̀wọ́ Àríṣekọ́lá.
Àjìmọ̀bí ńkọ́?
Kí ni?
Só láwọn ni.
Nítorí pé owó
Ìjọba lè sì lè jọba lẹ́kùn dáàdì mi, mo jọba lẹ́kùn
Ẹ bá gbọ́, ẹ bá gbọ́.
Kò fún ẹ lówó.
Fún mi ń kọ́.
Láàfin.
Àríṣekọ́lá mi ò forí balẹ̀.
Ẹnì kankan mọ́.
Tìrì tàràrà tàràrà kí ni?